Ọpẹ́, ọpẹ́lọpẹ́ Davido, ọpẹ́lọpẹ́ Davido, òun àtìyàwó ẹ̀ Chioma. Bẹ́ẹ̀ bá rí, ẹ bá ń kí i. Bẹ́ẹ̀ bá rí, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Davido, David Adeleke, àtòun àti foundation ẹ̀, David Adeleke Foundation, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọpẹ́lọpẹ́ wọn o, ọpẹ́lọpẹ́ wọn lára mi, ọpẹ́lọpẹ́ Davido, gbajúgbajà olórin tàkasúfèé ni Davido. Ó ṣe dáadáa gan, ẹ bá ń dúpẹ́. Ẹ mọ nọ́mbà ẹ̀, kẹ́ bá ń pè, kẹ́ bá ń kí. Thank you very much, Davido. Ó ṣe dáadáa gan, ọpẹ́lọpẹ́ lára mi o, ó ṣe dáadáa gan, ọpẹ́lọpẹ́. Kí ni David ṣe fún ẹ? Kò ṣe nǹkan kankan fún wa, kò ṣe nǹkan kan, ṣùgbọ́n ó ṣe dáadáa fún arábìnrin kan tá a mọ̀ sí Ngozi Mary Kekwaro, staff Èkó Hotel, tó rí $70,000 he níjó òní, ní nǹkan bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, tó wá dá padà fẹ́ni tó ní, David Adeleke, through foundation ẹ̀, David Adeleke Foundation, Davido. Wọ́n promise woman ní $10,000. Woman yẹn ti lọ gbà, ó ti lọ gbowó ẹ̀. Kódà gan kò rí Davido ǹjọ́ tó lọ gbowó ẹ̀. Ẹ̀yin olóṣèlú, ẹ̀yin olówó àdúgbò, ẹ̀ promise yàn ní 5,000, kẹ́ ẹ tó rí fún àdógún dọdẹ. Ìyá ẹ̀gbọ́n á fẹ́ lè tẹ̀lé wá, màmá ẹ̀ á fẹ́ lè tẹ̀lé wá kó tó di pé ó rí 5,000, 10,000 tẹ promise yàn, kó tó di pé ó rí gbà. Ẹ jẹ́ yá fi ti arákùnrin yìí kọ́gbọ́n, David Adeleke, Davido. Ẹ bá ń kí bẹ́ẹ̀ bá rí. Ó try, ó gbìyànjú. $10,000, $10,000 yẹn ní Nàìjíríà lásìkò yìí bí ₦7.8 million mà ní. $70,000 yẹn rí he bíi ₦54.3 million ní Nàìjíríà, owó Nàìjà. 7.8 million, ó tó yàn sóríire, ó tó yàn sóríire. Kódà ó lè ra mọ́tò ńbẹ̀ tó tún máa fi ìtọ́kù ṣe business. Ó tó yàn jẹ́ èèyàn lé ayé. ₦7.8 million tó yàn jẹ́ èèyàn lé ayé, tó máa fi wà ní one of the middle class tó wà Nàìjíríà. Ó tó yàn sóríire. Àsọpọ̀ lówó ayé, ṣùgbọ́n ₦7.8 million, owó ni náà. Ah, kí lẹ́ ń sọ yìí? Ẹlòmíì láti jọ́ ti marry bíi 15 years ago títí wá dì sí kò dá tu ₦1 million jọ rí, àtòun o àtìyàwó ẹ̀ o, tó fi mọ́mọ́ wọn. David Adeleke, Davido, ó ṣe dáadáa, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo ní ká dúpẹ́ lọ́wọ́ Davido ni o, on behalf of woman yẹn, torí pé òun náà ti dúpẹ́ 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 dúpẹ́, ẹnu ẹ̀ ti fẹ́ẹ̀ bó. Ó yẹ kéèyàn máa ṣe dáadáa. Bí wọn náà bá rí nǹkan he, dá padà fẹ́ ń tó ní o mẹ́ni tó ń wù ẹ́ ó mọ̀. Àmúre tá a máa ṣe tá a máa fi gba ẹ̀san ńlá tó jẹ́ ẹ̀san olóore. Bó o bá wá rí nǹkan he tàbí nǹkan ní nǹkan tó dọ́gbọ́n fẹ́ ṣe kọ́rọ́ ẹ̀, ó fẹ́ jí gbé sá lọ, ó kò tiẹ̀ wájú, torí pé ìdààmú tẹ́ni yẹn máa kó sí lásìkò tó ń wá nǹkan yẹn, ó tán lẹ́nu, ó kùnkùn. Bẹ́ẹ̀ bá rí Davido, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ bá ń kí, ẹ bá ń kí, ẹ bá ń kí.